Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Bọ̀ mummy wa kan ní ìkan nínú àwọn mummy wa ní group Ìṣọ̀kan Ọmọ Oòduà ní London náà send program Bàbá Aládò sí mi. Ibẹ̀ ni mo ti mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ mí tí ẹ mẹ́ni yẹn náà. So nǹkan tí màá kàn sọ ń bẹ̀ ni pé Bàbá Aládò kárí ọmọ dáadáa, ayẹ ẹ̀ àwọn tó ní ẹ̀ ò ní fojú sunkún ẹ̀. Nǹkan tó wà ń bẹ̀ tí mo fẹ́ sọ ni pé Alhaji Oríyọmí Hamzat, wọ́n lẹ́yìn lẹ gbé ọmọ arọ wá. Màá dẹ̀ advice, màá bẹ̀ yín kẹjọ kẹ́ bá wa pé ọmọ arọ yẹn kó gbẹ́sẹ̀ sí ibi tó yẹ ẹsẹ̀, ibi tó gbẹ́sẹ̀ wá ìyá dádì. Wọ́n sọ pé ẹ̀yin ni ẹ wọ́n lẹ́yìn lẹ ní ọmọ yẹn ló jẹ́ kí n dárúkọ yín. Alhaji Oríyọmí Hamzat, ẹni kó delete fídíò yẹn, kó dẹ̀ ṣe, ó lè má ṣe apology gan, kó kàn delete fídíò yẹn. Kò torí kò sí nǹkan tí ó bá fídíò yẹn dé, ó ti yára gbọ́rọ̀ jù. Ọlọ́gbọ́n èèyàn kì í yára sọ̀rọ̀, tó bá yára gbọ́rọ̀ wà ní sùúrù ni. Gẹ́gẹ́ bí mo ṣe dá sí àárín bàbá mi Aláàfin Ọ̀yọ́ àtọ̀nà Ifẹ̀ lẹ́nu ijọ́ mẹ́ta, ẹ rí pé mi ayé gbalẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́, mi ì mọ ọmọ Funny Thinker yẹn mọ́, àmọ́ mo ti pe bàbá mi Alhaji Oríyọmí Hamzat láti pọ́n yín lé. Ẹ mọ̀ pé afẹ́fẹ́ tó ń fẹ́ yìí, ó ń fẹ́ káàkiri, 24 hours dẹ̀ ló fi ń fẹ́. Kó má bàa di pé àpàdé ọmọ yín ó lọ jẹgba o. Ló yẹ kí n yẹ pè yín, bàbá mi Alhaji Oríyọmí Hamzat, ẹ bọ́ ọmọ yín sọ̀rọ̀. Bàbá Aládò, mo dúpẹ́ lọ́wọ́ ẹ, mo rí fídíò ẹ, kò ní dàrú fún ẹ. Àwọn tó bí ẹ, wọn ní wọ́n á jèrè ẹ. Béèyàn ṣẹ̀mí rí yẹn ò jẹ́ tuntun. Ọmọ ẹni lọmọ ẹni á máa jẹ́ o. Ẹ sọ fún ọmọ Funny Thinker yẹn kó delete fídíò yẹn, kò sí nǹkan tó fẹ́ fi ṣe. Kó má bàa dàbí pé fídíò yìí ń jọ threatening. Tó bá yẹ pé bíi threatening náà ló jọ náà, fine, all is the same. But ṣé ọmọ tẹ́ ń pè ní Funny Thinker ṣó ní ìyá ṣá? Tó bá ní ìyá, ẹ send fídíò mi fún ìyá ẹ̀, nǹkan tí mo sọ o. Torí ó ń déwájú, ó ń dẹjọ́. Tó bá rìn sẹ́yìn, kò ní kàgbákò. Ìwọ ọmọ tó ń jẹ́ Funny Thinker, mo bá ẹ bẹ lọ́hùn, ò ní ra máyé o. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ẹ máa ṣe comedy yín, ẹ máa ṣe content yín. Ṣé rí ọ̀rọ̀ ìlú ẹ́? Tó yẹ ọ̀rọ̀ mi rò pé wọ́n mi rò ẹni tó bá ti jagun ìlú lójú ẹ̀ rí. Ogun kan ṣẹlẹ̀ ní Ìwó Road láyé Tokyo àti Eléwé Ọmọ. Ó ti pẹ́ díẹ̀ báyìí. Ẹni tó bá rí fíìmù kékeré yẹn rí nígboro Ìbàdàn, mi fẹ́ sọ ogun tó pọ̀ jù ni because ọmọ kan ọmọ ológun lèmi, so mo ti rí oríṣiríṣi. Ẹni tí ò bá rí ọ̀ràn rí ló máa ń sọ pé ọ̀ràn ò tó nǹkan. So ló yẹ kí n kọ́kọ́ fẹ́ fi agboolé ẹ̀ṣẹ̀ sample fún. Ìwọ tó bá rí ogun ìlú rí, ò ní bá wọn tẹ́rí sí, ó lọ fà á. Bàbá bẹ́ẹ̀ máa rọ̀ ẹ́ gẹ́gẹ́ bí ọmọlúàbí tá a jẹ́, gẹ́gẹ́ bí ọmọ dáadáa tá a jẹ́, gẹ́gẹ́ bí àtòlú tá a jẹ́. Pé òun bú Olóyè Sunday Igboho, tí wọ́n kọ́ rí fídíò yẹn náà tán send cut ẹ̀ sí wọn ò pé ta lélẹ́yìí báyìí, ọ̀gbẹ́ni. But fídíò Aládò ni mo wò dáadáa nínú àwọn fídíò tí wọ́n send sí. Mo dẹ̀ rí pé ọmọ yẹn ti sọ̀rọ̀ dáadáa. Ó wá náà ń bá ẹ sọ̀rọ̀, ó gbọ́. Kò yẹ kí n ṣe fídíò yìí, ó yẹ kí n mú ẹ ni. Normal normal, ó yẹ kí n mú ẹ ni. Ọmọ kí tó bá múyàn látẹ̀yìn, wọ́n wà surprise. But mi fẹ́ ṣe bẹ́ẹ̀ torí pé wọ́n ti dárúkọ pé Alhaji Oríyọmí Hamzat ló gbé ẹ wá. Torí tí wọ́n ní mo ṣe ṣe fídíò yìí. Èmi ò wá ní fún ẹ lọ́jọ́ kankan, o lè má delete ẹ̀. Tó bá like mummy ẹ̀, o lè delete ẹ̀. But tó bá like mummy ẹ̀, o lè má delete ẹ̀. Ọmọ dáadáa ni wá o. But kò kọ̀ dáa kó kọ̀ insult ẹni tí ò ń ṣe, tí ò ta wá sọ́dọ̀ ẹ̀. Kò ta wá sọ́dọ̀ ẹ̀. Làálàá bàbá ẹ̀ nílẹ̀ Yorùbá gbogbo wa la rí. Odidi orí aládé níbi tá a ti sun wá. Ẹ rí i pé wọ́n welcome bàbá ẹ̀, wọ́n dẹ̀ ṣàdúrà fún wọn.
Aláàfin Ọ̀yọ́ náà welcome wọn níwọ̀n bàbá gbára wọn ṣe mọ́, wọ́n ṣàdúrà fún wọn, kò sí wàhálà. Ẹ jẹ́ kó gun omi. But ọmọ tó ń pè ní Funny Thinker ẹ̀ tó bá sọ pé òun ò gbà, tó ní intention tó fi ṣe, tàbí tó fẹ́ kó wọ́n gbéṣẹ́ yẹn rán ni, mo máa mọ̀ after 2 hours tí fídíò yìí bá bọ́ sórí social media. Á wá kọ́ èmi náà ní nǹkan tí màá ṣe, àbí á kọ́ Ọlọ́run ní nǹkan tọ́lọ́run máa ṣe, torí mi kọ́, Ọlọ́run ni. But tí o tó bá sì rò pé ó máa insult olóyè Adéyẹmọ, ó possible kọ́ Ọlọ́run kàn ẹ́ lára níbi tó wà. But ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, torí tó bá delete fídíò yìí, ọ̀rọ̀ tí ò bá ti ta wá sọ́dọ̀ ẹ̀, má dá sí i. Ìwọ náà ní bàbá, ó níyàá. Kódà mi rò pé àwọn òbí méjèèjì gan nípa tó ṣe kinní láyé ẹ̀, because ó súnmọ́ èèyàn tán fi gbé ẹ ga ni. Tí bá ń ṣe ọlá àwọn tó ti ń kìlọ̀ fún ẹ tán gbé ẹ wáyìí, àwọn náà ti ń kìlọ̀ fún ẹ bọ̀, ó dàbí pé ó fẹ́ gbọ́. Bọ̀ tó o bá fẹ́ gbọ́, mo sọ kinní kan lẹ́ẹ̀kan sí i. Kò lọ́fà, Ọlọ́run máa fi ṣẹ́.